Welcome back! Today we are having a short quiz. Ṣé o ti ṣe tán? Mo ti ṣe tán! Ó káre, ọmọ Yorùbá tàtà, you remembered. Now I'm going to touch the parts of the body and you tell me the words ní Yorùbá. You tell me the words ní Yorùbá. Ah, ó káre, orí, that's it, that's it. Ẹnu, wow. Ó ń gbà, ó ń gbà. Etí, wow, that's so amazing. You remembered. What about? I heard that loud and clear. You said ojú. Ah, ah. And the last one. Ah, now say it one more time. Ahọ́n. Wow. You got the parts of the body correctly. Ó gbà dáadáa. Pàtẹ́wọ́ fún rẹ, pàtẹ́wọ́ fún rẹ, pàtẹ́wọ́ fún rẹ, pàtẹ́wọ́ fún rẹ, pàtẹ́wọ́ fún rẹ. Ó yá, jẹ́ ká roll ẹ̀, jẹ́ ká roll ẹ̀, jẹ́ ká. Ó yá, kó máa yí, kó máa yí, kó máa yí, kó máa yí, kó máa yí dáadáa, kó máa yí dáadáa, kó máa yí dáadáa. Ó yá, kó máa yí díẹ̀ díẹ̀, kó máa yí díẹ̀. Ó yá, pàtẹ́wọ́. Ó káre. Ó dàbọ̀.